Ya'mala bihi, kó wáyé kí ni, kó wá fi ṣiṣẹ́. Ẹni àkọ́kọ́ ń tiẹ̀, òun kọ̀kọ́ nàzọ̀ríyàn, theory ni, gẹ́gẹ́ bá yẹ máa ń kọ́ theory ní school náà ni, engineering, mathematics. Òun kọ́ lọ kọ́ pé gẹ́gẹ́ bí ẹnìkan lórí Facebook níjọ́ kan ní à wípé àwọn nǹkan yìí ìdáná ló ń sọ o. Ó ní ẹ̀kọ́ ní bí mathematics, bí English. Mo ní ẹ̀rẹ́ alágbàkó ẹ̀rẹ́ yẹn sì. So ẹni àkọ́kọ́ ni pé òun á kọ́ ní theory ni. Ẹnì kejì ń tiẹ̀ àyàtà àlá, òun á kọ́ wàyà àmàlàbì, àwa ṣe kí ni, àwa ṣiṣẹ́ pẹ̀lú rẹ̀. Wàhálà marratan wahida, kódà kó ṣe pé ẹ̀kan ló fi ṣiṣẹ́, kódà kó ṣe pé ẹ̀kan ló fi ṣiṣẹ́. Ìpele kejì lélẹ̀ táwọn èèyàn fi ṣe kí ni, tó fi ń kọ́ idán. Sọ bá ti mọ àwọn ìpele yìí, àwa sọ kí ni ìdájọ́ gbogbo àwọn ìpele yìí lápapọ̀. Asáàlìsà, ìpele kẹta, òun ní kí ni, àyàtà alámahu, òun ní kélé kó ṣe kí ni, kóhun lọ kọ́ idán yẹn gẹ́gẹ́ fúnra rẹ̀. Wàyà àmàlàbí yìí, kó wá fi máa ṣiṣẹ́ ṣe dáiman, ní gbogbo ìgbà kó máa fi ṣiṣẹ́ ṣe, kẹ́gbẹ́ àti mọ̀ọ́mọ̀ pé eléyìí sáhírù ni, onídán lélẹ́yìí, ní gbogbo ìgbà ló ń fi ṣiṣẹ́ tá ti mọ̀ pẹ̀lú nǹkan yẹn. Wọ́n ní wa hadhihi a'zamul maratib, eléyìí ló fi ń burú jù, ló fi ń tóbi jù nínú àwọn ìpele mẹ́ta tá kalẹ̀ yìí. Wa akhtaruha, òun sì ló kí ni, òun ló sì ló fi ń léwu jù nínú àwọn ìpele yìí. Now, kí wá ní ìdájọ́ àwọn mọ̀rọ̀tí mẹ́ta ta kàkalẹ̀ yìí? Kí ni ìdájọ́ àwọn ìpele mẹ́ta ta kàkalẹ̀ yìí? Kí ni ìdájọ́ wọn? Wa hukmu hadhihi al-maratib ath-thalath, ìdájọ́ àwọn ìpele mẹ́ta ta kàkalẹ̀ yìí ńkọ́? Wọ́n ní ìdájọ́ iná ní kí ni, Adamu jawaziha, Adamu jawaziha, òun náà ni pé kò tọ́. Àtẹni tó sọ pé òun kọ́ theoretically, òun ò fi iṣẹ́ tó òun kọ̀kọ́ ni, òun kò fẹ́ mọ gbogbo àpàdé àbí àlùdí àpàdé rẹ̀ ẹ̀hán, jazakum khair. So àtẹni tó sọ pé òun lọ kọ́ theoretically bẹ́ẹ̀, àtẹni tó pé òun kọ́ òun fi iṣẹ́ lẹ́ẹ̀kan, àtẹni tó pé òun iṣẹ́ tiẹ̀ nìyẹn ní gbogbo ìgbà, wọ́n ní gbogbo nǹkan, wọ́n ní gbogbo ìdájọ́ lórí gbogbo eléyìí ní kíni, Adamu jawazia. Wọ́n ní òun náà ni pé gbogbo ẹ̀ kò sí èyí tó tọ́ ní gbogbo ẹ̀, a lè kọ́ idán, a lè kọ́ rárá ní gbogbo ọ̀nà. Qala Allahu ta'ala, Ọlọ́run bá lè kẹ́lá sọ́nù tírà rẹ̀ ní Suratul Baqara, nígbà tó ń fún wa nírò nípa iṣẹ́ àwọn Yehud, àwọn Yehud, nígbà tó ń fún wa nírò nípa iṣẹ́ wọn, Ọlọ́run bá lè kẹ́lá jẹ́ kó yé wa pé nínú àyà tí gbogbo wa náà ti mọ̀ ní àyà 102 yẹn, tó sọ pé tó ní wattaba'u ma tatlu shayatin àbí ala mulki Suleiman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé àwọn Yehudi yóò wattaba'u ma tatlu shayatin, nǹkan tí wọ́n tẹ̀lé òun nìkan táwọn shayatin, àwọn èṣù, òun nìkan tí wọ́n ń kà fún wọn, tó ń sọ fún wọn, ẹ́ tó ti jẹ́ pé nǹkan táwọn èṣù yìí ń sọ fún wọn irọ́ ni. Irọ́ táwọn èṣù yìí wá ń sọ fún wọn, òun làwọn Yehudi náà ṣe kí ni, òun náà ń tẹ̀lé. Ala mulki Suleiman, irọ́ tán pa fún wọn nípa pé ànábì Suleiman òun gangan ló ṣe kí ni, òun ló ṣe dán, òun náà wá ń tẹ̀lé. Ọlọ́run àlekà sọ pé ṣùgbọ́n ànábì Suleiman kọ́ o, kò ṣe kí ni, wà máa káfàrọ̀ Suleiman, ànábì Suleiman ò ṣe kèfèrí o, walakinna shayatin káfàrú yu'allimuna an-nasa sihr, ṣùgbọ́n àwọn ṣe kí ni, àwọn èṣù náà ṣe kèfèrí, àwọn náà ṣe kèfèrí tó pé àwọn náà ṣe kí ni, àwọn náà ń kọ́ àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn nídán. Sọ ayàtà fẹ́ mú wa gan ni pé Ọlọ́mọ àlekà wọn jẹ́ kó yọ wá mẹ́ pé wà máa yu'alliman, wípé ṣùgbọ́n àwọn màláíkà kan wà tó yẹ pé kí ni, wípé Ọlọ́run máa ń tẹ̀síwájú, ó jẹ́ kó yọ níwájú pé walakinna shayatin kafaru yu'allimuna an-nasa sihr wa ma unzila ala al-malakain, àwọn náà ń kọ́ àwọn èèyàn ní nǹkan tó ń sọ̀kalẹ̀ fún àwọn màláíkà méjì yẹn bí Babil ní Babylon ní Iraq, Harut wa Marut, àwọn ṣàyàtì náà ń kọ́ àwọn èèyàn ní àwọn nǹkan tá sọ̀kalẹ̀ fáwọn kíni, fáwọn màláíkà méjì yẹn. Àwọn màláíkà méjì yẹn wọ́n sọ pé kíni, wọ́n ní wà máa yu'allimani, Ọlọ́run jẹ́ kó yé wa mẹ́ pé wà máa yù, Ọlọ́run pè wọ́n ní irọ́, ó ń pè àwọn Yahudi yẹn ní irọ́.
Tó pé wọ́n kí ni wọ́n ń ṣàfitì kíkọ́ idán yẹn, wọ́n ń ṣàfitì sọ́dọ̀ ta ni? Sọ́dọ̀ Ànábì Suleiman àti àwọn màláíkà méjì yẹn. Ọlọ́run wá sọ pé bẹ́ẹ̀ kọ́, wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Pé àwọn màláíkà méjì tẹ́ ń parọ́ mọ́ yẹn, wọn ò kọ́ ẹnìkankan ní dán o, wọn ò kọ́ ẹnìkankan ní nǹkan tá ń pè ní asẹ́hẹ̀rù, idán. Àwọn màláíkà méjì tẹ́ ń sọ, Harut àti Marut yẹn, wọn ò kọ́ ẹnìkankan ní dán o. Ẹ́ kódà àwọn màláíkà yẹn, nǹkan tó ń sọ náà ní kíni? Nahnu fitnatun, fìtínà la jẹ́, ẹ́ fala tekfur. Ṣùgbọ́n ẹ má ṣe kíni, ẹ má ṣe kèfèrí, ẹ gbọ́dọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ ṣe kèfèrí. So àyà yìí jẹ́ kó yé wa pé mùjárọ̀ ta'allum, pé mùjárọ̀ pé yẹn kọ́ lọ kọ́ ìdán lásán, ẹ pé níbi àyà yẹn Ọlọ́run máa jẹ́ kó yé wa pé wa ma yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Bí àwọn màláíkà méjì wọn ọ̀kọ́ ẹnìkankan ní dán, nǹkan tó ń sọ náà ní kíni? Wípé fìtínà la kọ̀ jẹ́, ẹ má ṣe kíni, ẹ gbọ́dọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ ṣe kèfèrí. Ó túnmọ̀ sí pé kíkọ́ ilé yẹn gangan òun ní ṣe kèfèrí. So wọ́n pé wọ́n ní fadalat al-aya, fadalat al-ayatu ala anna mujarrada ta'allumihi kufrun walau biduni amalin. Pé mujarrad pé ẹ̀kọ́ lọ́kọ́ lásán, iṣẹ́ kèfèrí ni, kódà kí ẹ̀ má fi ṣiṣẹ́. So àwọn tó ń sọ pé àwọn ọkọ̀ lọ́kọ́ lásán, gẹ́gẹ́ bí mathematics, gẹ́gẹ́ bí English, gẹ́gẹ́ bí science, so àyà yìí jẹ́ kó kí ni, àyà yìí ń pè wọ́n ní ẹ̀rọ. Wọ́n jẹ́ kó yà pé wa ma yu'allimani min ahadin hatta yaqula, kí ni, hatta yaqula innama nahnu fitnatun fala takfur. So àyà yìí ń pè wọ́n ní pé mujarrad ta'allum yìí gangan gangan kufrun, iṣẹ́ kèfèrí ni, walau biduni amal, kódà kan máa yẹ kí ni, kódà kan máa fi ṣiṣẹ́ ṣe. So a rí pé àwọn ìpele mẹ́ta ta kàkalẹ̀ yẹn, so ẹ̀kí ayàtà mú wáyé gangan fún ara ẹ̀, ó jẹ́ kó yá pé ìṣe kèfèrí ni, àtàlákọ́kọ́, àtẹlẹ́kejì àti ẹlẹ́kẹta. Naam, àwọn àfẹ́sìn wọ́n dáyọ́ lórí ìkọ́ idán yìí àti ìmáṣedán yìí, wọ́n dáyọ́ lórí ẹ̀ láwọn ojúpọ̀nà tí mo fẹ́ máa kà yìí láti bí àyà sọ́tù Bákọ̀rọ̀ yẹn, àyà 102 ta kàlẹ̀ kan yẹn, wattaba'u ma tatlu shayatin ala mulki Suleiman. Àwọn kò mú òkun kan táwọn afá tó fàjáde lé ń bẹ̀, àwọn kò mú òkun yẹn ó yẹ kí ni, ó ń mú àwọn ìdájọ́ jáde tó pé àwọn ìdájọ́ yẹn dẹ̀ ní ó ń dálà lórí pé ìkọ́ idán àti ìṣe idán gangan fún ara ẹ̀ kèfèrí ni. Ẹni tó bá sì kọ́ tó yẹ pé ó ń lo nǹkan yìí, ó kọ́ ni àbó ń lò ní, onítọ̀hún káfíìrùn, ìṣe kèfèrí lẹ́ni ní fẹ́ máa jẹ́. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni alhukmu bil kufri. Ọlọ́run balẹ̀ kọ́kọ́ dá lórí ìkọ́ idán yìí àti ìlò idán yìí pé ìṣe kèfèrí ni, pẹ̀lú àwọn àyàtì tí a máa kà yìí nínú àyà sọ́tù Bákọ́rọ̀ yìí náà ni Ọlọ́run bá sọ pé wàlàkínà shayatin, wàlàkínà shayatin káfàrú, àwọn shayatin náà ṣe kèfèrí o, yu'allimuna an-nasa sihr, tó pé àwọn kí ni, àwọn náà ń kọ́ àwọn ọmọ èdè èèyàn nídán. Kí lọ́lọ́run bá sọ bẹ́ẹ̀? Àṣẹ kíkọ́ èdè yẹn gangan, àṣẹ ìṣe kèfèrí ni. Sọlọ́run bá lè kọ́ dájọ́ lórí kọ́ èdè yẹn gangan pé kúfúrú ni. Faman dha alladhi radiya an yakuna shaytanan rajiman kafiran bisababi ta'allumihi lis-sihr aw ta'limihi. Tàlẹ́ tó máa yọnu sí kó jẹ́ pé òǹtọ̀ wọn a ṣe kí ni, a jẹ́ ìṣù, ẹni tá àti ẹni ẹ̀kọ́, ẹni ìgbé, káfíran, tó tá sì jẹ́ kèfèrí, látàrí pé ó ṣe kí ni, látàrí pé ó lọ kọ́ sí ni, ó lọ kọ́ kèfèrí, ó lọ kọ́ idán, ẹ́ àbí kó jẹ́ pé àbò ń kọ́yàn, inú kọ́ jẹ́ pé ó lọ kọ́ ni, àbóhun ṣe kí ni, àbóhun tó ń kọ́yàn ni. So Ọlọ́run jẹ́ kó yá pé wàlàkínà ṣayatina káfàrú yu'allimuna nasa sihr, pé àwọn ṣètọ́n náà ṣe kèfèrí o. Kí náà ṣe tán fi di kèfèrí? Yu'allimuna nasa sihr, wọ́n ń kọ́ àwọn èèyàn nídán.
Tó túnmọ̀ sí pé ẹni tó bá ń kọ́yàn ní dáàbò lọ kọ́. So àyà yìí ṣe kí ni, ó ti wà lórí irúfẹ́ èèyàn bẹ́ẹ̀. Kódà Ọlọ́run tó tẹ̀síwájú nínú same àyà yẹn, ayé pé àyà yẹn gùn gan. Ọlọ́run tẹ̀síwájú, Ọlọ́run sọ pé wà máa yọ ọ̀bà tó sọ pé tó tún parọ́ mọ́ àwọn màláíkà méjì yẹn, Ọlọ́run tó pè wọ́n ní irọ́ pé ń irọ́, wà má yu'allimani min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Ẹ̀wọ̀n kan, fala takfur, pé àwọn méjì yìí wọn ò kọ́ àwọn èèyàn, wọn ò kọ́ ẹnìkankan ní dán o. Nǹkan tó ń sọ náà ni pé fìtínà lakọ̀ lọ́lọ́run fi wá ṣe fẹ́yìn ọmọ èdè ènìyàn, fala takfur, ẹ gbọ́dọ̀ ṣe kèfèrí. Sọ àṣẹ kíkọ́ ẹ̀dán gangan ìṣe kèfèrí ni, kíkọ́ ẹ̀dán gangan ìṣe kèfèrí ni. So ilé kọ́kọ́ jẹ́ alákọ̀ọ́kọ́, alhukumu bil kufri. Sọ́nà kọ́kọ́ dáyọ̀ kèfèrí lórí ẹni tó ṣe kíni, ẹni tó bá ń ṣe dán. Bákan náà, ìdájọ́ míì tá tún fàyàdé láti lè àyà yìí, láti the same àyà yẹn, òun náà ni pé alhukumu bi adami al-intifa, alhukumu bi adami al-intifa, òun náà ni pé ìdájọ́ lórí pé idán yẹn gangan fún ara ẹ̀ kò ní ṣe wọ́n láǹfààní. Idán yẹn ṣe kí ni, kò sáǹfààní kan tó wà ń bẹ̀ láyé ń bí àti níbo àti ní alkiyama. Ọlọ́ba alìkà sọnù àyà, the same àyà sọ́tù Baqara náà ni àyà wọn àwòtún yẹn ni pé Ọlọ́run sọ pé wayata'allamuna ma yadurruhum wala yanfa'uhum. Àṣeká lọ kọ́ idán, àṣé nǹkan tí ò ní ṣe láǹfààní ni, nǹkan láti kí ni tá tún kó orí ibú báyàn, á tún kó ṣùtà bá ní ni. Ọlọ́ba ní wayata'allamun, àwọn Yahudi nǹkan tó ń kọ́ ní kí ni, nǹkan tó máa kó orí ibú bá wọn, tó máa kó ṣùtà bá wọn, wala yanfa'uhum, tí ó sì ní ṣe wọ́n láǹfààní. So ìkọ́ idán kò sáǹfààní ẹyọ kan mẹ́, kò sáǹfààní ẹyọ kan báyìí, kò sí bẹ́. Ọlọ́run ló yẹ ká mọ̀ mí báyìí. Ẹ́ wà dọ́ọ̀rù alladhi laysa binafi'in, wọ́n ní nǹkan tó máa kó ṣùtà bá ní tí ó sì sáǹfààní ń bẹ nínú àyà yìí tọ́nà bá sọnú àyà yìí, kí nìkan náà? Alikufuru, iṣẹ́ kèfèrí ni. Kèfèrí ò sáǹfààní kan fún, iṣẹ́ kèfèrí kò sáǹfààní kan fún, àfikó ṣe kí ni, àfikó tún kó rí búbá ni, kó tún kó ṣùtà bá ní láyé níbi àti ní alkiyama. So eléyìí jẹ́ ìdájọ́ ẹlẹ́kejì tó ń bẹ fún idán. Alákọ̀ọ́kọ́, alhukumu bilkufri. Ẹlẹ́kejì, alhukumu bi adami lintifa, kò ní ṣàǹfààní kankan fẹ́ni tó ń ṣe. Ẹlẹ́kẹta tátùm jáde látinú àyà wattaba'u ma tatlu shayatin ala mulki Sulaiman, òun náà ni kí nafiyu alfalah, nafiyu alfalah al'am ani saharati. Òun ní pé Ọlọ́run bá lè kí ṣe kí ni, ó ń negate fún àwọn òpìdán. Kí ni alfalah, oríire, pé wọn ò lè ṣoríire rárá, wọn ò ní jẹjà rárá ní gbogbo ọ̀nà. Olóòbá jẹ́ kó yé wa nínú àyà tó yẹ pé gbogbo àwọn ọmọ àmọ̀ náà ní sọ́tù Tọ́ha, Ọlọ́run ní wala yuflihu sahiru haythu ata, wípé òpìdán wọn ò ní ṣoríire ní gbogbo ibi tó bá wà. Sọ wáyé pé àṣekákọ́ idán, àṣẹ òfò, àdánù òun ló ń bẹ́ẹ̀. Aláwọ̀kọ́, Ọlọ́run bá sọ pé kèfèrí níná ẹni tó bá ti lọ kọ́. Ẹlẹ́kejì ní pé Ọlọ́run jẹ́ kó yé wa pé kò sáǹfààní kan tá a mú wá àfikó tó kékeré, àfikó tó kó rí búbá. Ẹlẹ́kẹta ni pé Ọlọ́run bá ó nà fá kíni, ó nà fá oríire fún irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, ìjẹjà fún irúfẹ́ èèyàn bẹ́ẹ̀. Ẹwùn kan áyà yìí, àwọn afá ní nínú pẹ̀lú áyà yìí, àwọn afá jẹ́ kó yé wa pé wájú istidlal pẹ̀lú áyà yìí, òun náà ni pé anna Allah subhanahu wa ta'ala nafa al-falah ani Sahara, ó nẹgẹ́tì alfalah, ìjẹjà oríire, ó nẹgẹ́tì fáwọn kíni, fún àwọn òpìdán, nafiyan aman, ní negation tó pé ní gbogbo ọ̀nà, general negation ni. Wọ́n ní Ọlọ́run bá ó ń kan eléyìí ń pa nínú ọ̀rọ̀ rẹ̀ pé haithu ata, haithu ata yẹn gangan, òun ní jẹ́ pé yọ pé nafiyu yẹn nafiyun am, haithu ata, ní gbogbo ọ̀nà, haithu ata yẹn gangan.
Òun jẹ́ kó yà pé gbogbo ọ̀nà, gbogbo àyè tán bá dé, kò sí ibi tán ti ṣoríire mẹ́. So kò sóríire fẹ́ tó ń fọ́kù ìdán o, kò sóríire fọ́kù ìdán láyé ń bì àti lálẹ́ kìyàmà. Wọ́n ní wala yunfa'ul falah nafyan ama illa fi amrin kufri. Wọn kí ní negate oríire fẹ́yàn àfi kó jẹ́ pé ń bí àlámọ̀rí tí pé àlámọ̀rí kèfèrí ni. Wala yunfa an shakhsin, wọn sì kí negate fún personality kan illa idha kana kafiran, àfi kó jẹ́ pé nìyẹn kèfèrí lẹ́nìyẹn, ẹlẹ́ṣẹ̀ ń sìn. Bó ti wù kó jẹ́ pé kó pàdé orí ibú tó lálìkìyàmà, yóò ṣe padà kí ni, yóò ṣe padà là, àbí ẹ̀kọ́ ni? Ṣùgbọ́n òpìdán, wàláhì kò ní là o, kò ní là ní gbogbo ọ̀nà. So eléyìí nìkan tí àyà yẹn jẹ́ kó yé wa. Eléyìí jẹ́ ìdájọ́ kẹta fún ẹni tó jẹ́ kíni, tó jẹ́ òpìdán onídán, ẹni tó ń kọ́ ni, àbẹ́ni tó ń kọ́ ni, àbẹ́ni tó ń fi ṣẹ́ ṣe, gbogbo orúfẹ́ èèyàn bẹ́ẹ̀. Eléyìí ní àwọn ìdájọ́ tí ó ń bẹ fún. So ìdájọ́ kẹrin tí ó tún ń bẹ fún ẹni tó jẹ́ pé òpìdán ni, táàtún jáde láti bí àyà Suratul Baqara 102 yìí. Wọ́n lọ́wọ́ náà ni pé ikhbarullahi anna sahira la nasiba lahu fil akhirah. Ọlọ́run malẹ́kẹ́ wá fún wa ní èrò nípa pé àwọn òpìdán wọn ní kíkà tán fẹ́ gbà lálìkìyàmọ̀, kò sí kíkà kan fún wọn lálìkìyàmọ̀ pé nǹkan báyìí náà fẹ́ wá dé bá o tó máa jó oore fún wọn, kò sí fún wọn lálìkìyàmọ̀. Báwo la ṣe máa mọ eléyìí? Tá bá tó padà sínú àyà yẹn, Suratul Baqara 102 yẹn, àtúrẹ́ lè mẹ́ tọ́lọ́ máa ń jẹ́ kó yọ wá mẹ́ pé walaqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq. Ọlọ́run yẹ pé níbi àyà Ọlọ́run yẹ pé náà níbi àyà Ọlọ́run ọba lè kọ́lá jẹ́ kó yọ wá pé àwọn Yẹ̀wúdì yìí, àwọn òpèdán yìí, wípé àwọn fúnra wọn ti mọ̀ wípé ẹni tó yẹ pé ní ẹni tó lọ kọ́ idán yìí, ẹ́ laman ishtarahu, ẹni tó lọ fowó, tó lọ fi ẹ̀mí rẹ̀ ra idán, ó lọ fẹ̀mí rẹ̀ takáìtì pẹ̀lú kó ṣe kíni, ó lọ kọ́ idán àbí ó ń kọ́ ni nídán àbí ó ń lo idán, tó wá lọ sí kíni, tó lọ fi ra idán yìí. Ọlọ́run jẹ́ kó yọ pé ma lahu fil akhirati min khalaq, kò sí pín kankan fún tá dé bá lálùkìyàmà, kò sí kankan tó tá jóore tá pé á mo rọkàn pé tí bá lálùkìyàmà máa bá nǹkan báyìí, kò sí. So wá rí pé òpìdán, a rí pé gbogbo tọ́nà bá kàkàlà yìí pẹ̀lú àwọn àyà tí a mú wáyìí, a rí pé òpìdán ò sí kíni, kò sí oríire fún látayé tàbí dálìkìyàmà ni, látayé tàbí ṣe kíni tí a fi dé alìkìyàmà ni. So pẹ̀lú àyà yìí wọ́n jẹ́ kó yọ pé min tọ́lọ̀ balẹ̀ kọ́ ló ń bi àyà yẹn, harfu yẹn, pé min khalaqa, wọ́n ní òun ṣe kíni, tufidu nafi jami'i anwa'in nasib, gbogbo ọ̀ràn oríire pátá tí yẹn máa wò pé ah eléyìí máa jẹ́ ìpín mi, gbogbo ẹ̀ ló kíni ló negate, gbogbo ẹ̀ ló kíni ló ń gbádànù fún ẹni tó jẹ́ pé òpèdán ni. Wọ́n ní wa Adamu wujudi ayyi nasib fil akhirah, wọ́n tá bá wá rí tí ẹni tó yẹ pé òpìdán tí ò bá wá rí tí ò ní pé kankan lálìkìyàmà, kò sí nǹkan tó fẹ́ wá dé bá lálìkìyàmà. Wọ́n ní eléyìí wá ní la yakunu illa fi haqqil kuffar, kò sí fẹ́ níbọ̀dà fúnfúta ní fún àwọn tó yẹ kèfèrí ni, kèfèrí ni ò ní nǹkan tó máa dé bá lálìkìyàmà. Gẹ́gẹ́ bí wá ṣe mọ̀ pé gbogbo àwọn àyàt tọ́lọ̀ máa ti kẹ́kẹ́ wá pé àwọn kèfèrí o kò sáforíjì fáwọn, kódà gbogbo iṣẹ́ tó máa kó wá gbogbo ẹ̀ ló máa yẹ kí ni àwọn máa kú dànù fún wọn. So ẹni tí ò sípin kankan fún lálìkìyàmọ̀ òun náà ni tó yẹ pé ní òun náà ni kèfèrí. So eléyìí àwọn àfẹ́sìn wọ́n ṣàlàyé lórí eléyìí tí wọ́n sì hàká ìjìmá wa lórí ilé pé kákọ́ idán ní gbogbo ọ̀nà pé èèwọ̀ ni, èèwọ̀ ni, a gbọ́dọ̀ kọ́, a gbọ́dọ̀ kọ́. Eléyìí àwọn dáta mú wá yìí ó ń dá lórí àwọn ìdájọ́ àwọn tó yẹ pé wọ́n ṣe kí ni, wọ́n ń lo àwọn tí wọ́n ṣe tó ń ṣe dán. Ṣùgbọ́n ó tún wá ní ẹ̀ka kan nínú àwọn tó ń ṣe dán yìí Òun náà ni wàá mọ̀ sí an tariqi tamwi ẹgẹ́ tẹ̀ ń sìn wal adwiya wal aqaqir min ghairi istikhdami shayatin. Ṣùgbọ́n àwọn tẹ́ pé ìdán lòun náà ń ṣe, ṣùgbọ́n òun tiẹ̀ ìṣújú lòun ń lò, òun dà nǹkan rú máwọn èèyàn lójú ni. Ṣẹ́gẹ́ tẹ̀ ń sìn, òun dà nǹkan rú máwọn lójú, òun dà rú máwọn èèyàn lójú. Nǹkan yẹn á wá dàbí wípé nǹkan yẹn rí gangan, nǹkan yẹn á dàbí pé nǹkan yẹn rí gangan. Ẹgẹ́ àbẹ́lómi náà tẹ́ pé bí a oògùn ló lóun ń ṣe fáwọn èèyàn, tẹ́ pé ṣùgbọ́n oògùn yẹn kò lọ́wọ́ pé ó wá ń lo àwọn èṣù nínú, ṣùgbọ́n nǹkan yẹn náà idán ni. Ẹgẹ́ jẹ́ ń sìn. So wọ́n ní léyìí, wọ́n ní fàhádà kabiratun min kaba'iri dhunub, wọ́n ní léyìí ẹ̀ṣẹ̀ ńláńlá lòun tiẹ̀ nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Wala yaslu ila haddil kufr, ṣùgbọ́n òun ò ṣe kí ni, òun ò dépò kèfèrí, òun kàn ń deceive àwọn èèyàn ni. A ṣe nǹkan tó yẹ pé ẹ rò pé nǹkan yẹn rí, gẹ́gẹ́ bí program kan tí mo wò, ẹni yìí wọ́n gbáṣọ kalẹ̀, ó dà gẹ́ àwọn academic yẹn ni, wọ́n ní kán máṣọ wá, wọ́n wá máṣọ kalẹ̀, wọ́n wá bu kinní kan síbi aṣọ yẹn, wọ́n wá ní kán bomi sí, wọ́n bomi sí kinní ti gbiná. Àwọn ní ṣe pé miracle lélẹ̀ táwọn ṣe yìí, ṣe rí lójú ẹni tó yẹ pé á wò pé à báwọn ṣe máa bomi sí nǹkan táwa gbiná, ṣe mọ̀ pé idán ni. Ṣùgbọ́n eléyìí kò ń ṣe dán tó lọ ní àlákọ̀ pẹ̀lú kíni, pẹ̀lú àwọn ṣayatin. Eléyìí ìṣújú lásán ni, ẹgẹ́ tẹ̀ ń sìn, chemistry lásán náà ṣe, ẹgẹ́ tẹ̀ ń sìn. So òun ni nǹkan tí ó ṣẹlẹ̀ níbi ìṣesí yẹn. So irú nǹkan bẹ́ẹ̀ yẹn, so òun ò dépò kèfèrí. So kàbáyìr iná kabiratun min kaba'iri dhunub òun lélẹ́yìí ni ó bọ́ sí. So naam, al-muta'atuna bi lis-sihr ala qismayn. So àwọn tí wọ́n ń ṣe dán, wọ́n ní ìpín méjì náà pín sí. Al-awwal man lahum silatun bil jinn wa shayatin, àwọn làwọn tó ní connection pẹ̀lú àwọn àjọ̀nú, tẹ́ pé àjọ̀nú náà wọ́n bá ṣiṣẹ́ àtàwọn èṣù. Wa sihruhum yusabbibu al-marada, yusabbibu al-marada, tẹ́ pé lil mashur, tẹ́ pé idán wọn sì ni yóò máa ní effect lára ẹni tó máa sàá sí, tẹ́ pé a máa jẹ́ kí ẹni yẹn ṣàárẹ̀. Aw taghyir tab'ihi, àbí kó yí, kí náà ti ń pè tọ̀bíyà ẹni yẹn, nature ẹni yẹn kó yí padà. Aw qatlahu, àbí kó yẹ pé àbí kó jẹ́ kí ni kó pa ẹni yẹn. Wọ́n ní wàhálà náà, wọ́n ní ìpín eléyìí qawwa bi hasabi quwwati silati bi shayatin. Wọ́n ní wọ́n fún eléyìí lágbára látàrí pé eléyìí lọ ní connection pẹ̀lú àwọn àjọ̀nú, àwọn èṣù. Wọ́n ní ìdájọ́ eléyìí tó bá ti lọ ní connection pẹ̀lú àwọn èṣù, wọ́n ní hukmuhu annahu kufrun, ìkèfèrí lòun, kufrun billahi al-azim. Gẹ́gẹ́ bọ́lá ṣe sọ pé wa ma yu'allimani, gẹ́gẹ́ bá yẹ ká ṣáájú, min ahadin hatta yaqula innama nahnu fitnatun fala takfur. Wọ́n ní ìpín kejì nínú àwọn tó táwọn náà ṣe dán, òun náà ni man sihruhum qa'imun ala mujarrad khida'. Eléyìí deceit làwọn mọ idán tí wọ́n lé lórí, kán deceive àwọn èèyàn ni, kán jẹ́ kí nǹkan yẹn dàbí pé nǹkan yẹn real. Wàtẹ̀mwí ala al-hamqa wal-mughaffalin, tẹ́ pé nǹkan yẹn lójú àwọn ọ̀dẹ̀, àwọn ọ̀rẹ́ àkíní yìí máa real, ẹ̀rẹ́ wọ́n á believe nǹkan yẹn pé nǹkan yẹn real. Ẹ̀rẹ́ tẹ́ ń sìn, gẹ́gẹ́ bí àwọn tó máa ń ṣe miracle káàkiri yẹn, tágbọ́n máa paná fún wọn, idán rẹ̀ ní idán tí ò real ni. Táwọn dìdìrín máa yẹ kí ni wọ́n á rò pé nǹkan yẹn real lóòótọ́, wọ́n á sì gbàgbọ́. Ṣẹ́gẹ́t? So tẹ́ pé fayu'athiru ala absarihim wa afhamihim, tá sì lórí pa lórí nǹkan tí wọ́n rí, nǹkan yẹn wọ́n á rò pé nǹkan táwọn rí, nǹkan tó rí gẹ́gẹ́ náà ni, tá sì tún ní effect lórí àgbọ́yé wọn. Wọ́n ní wa hadha hukmu hadha náà, wọ́n ní ìdájọ́ eléyìí annahu min kaba'iri dhunub. So ìdájọ́ eléyìí, ìdájọ́ tí ó ti kéde tí ó dépò kèfèrí lélẹ̀, jẹ́ pé ẹ̀ṣẹ̀ ńlá ni. Kí wá ní hádù, kí ni ìjìyà tó ń bẹ fún òpìdán nínú sharia Islam? Kí ni ìjìyà tó ń bẹ fún wọn? So pẹ̀lú bá yẹ pín àwọn tó ń lo tó ń ṣe dán yìí sọ́nà méjì, àwọn pín alákọ̀ọ́kọ́, àwọn tí idán wọn lọ so papọ̀ mọ́ ìmáa lo àlùjọ̀nú, ìmáa lo àwọn èṣù. So àti àwọn pínkejì jẹ́ pé àwọn tí wọ́n ò ní kò ní connection pẹ̀lú àwọn nǹkan bẹ́ẹ̀.
Wọ́n ní eléyìí òun náà ni pé ẹni tí ẹ bá lọ ṣe kí ni, tó bá lọ sọ papọ̀ mọ́ àwọn èṣù, tẹ́pẹ́ èṣù lòun lò, àwọn àjọ̀nú lòun lò, ẹgẹ́ tẹ́ ń sìn, wọ́n lòun tiẹ̀ yúkútálú rídàtàn, wọ́n máa pa ní rídà. Ìwélé ti ṣe kí ni nínú ṣẹ̀ríà Islam, ní tẹ́kẹ́ ìlú Islam so tó máa ń mú àwọn olórí Islam, ìjọba Islam tó máa ń mú fèèyàn bẹ́ẹ̀, wọ́n á ṣe kó túbá tó bá takú lórí ẹ̀. Ẹgẹ́ tẹ́ ń sìn, wọ́n ni yúkútálú rídàtàn, wọ́n á padànù ní pàkèfèrí. So ẹni tí síhìrù tí ẹ̀ tó yẹ kí ni tó dépò tó lọ sọ papọ̀ mọ́ àwọn àlùjọ̀nú nìyẹn, tó pé àwọn eléyìí wọ́n balẹ̀ jẹ́ gidi gan. Wọ́n ní li'annahu kafirun billahi, tó pé irúfẹ́ èèyàn báyìí, wọ́n ní kèfèrí lòun, kèfèrí lòun. Ṣùgbọ́n tẹ́gẹ́ tó pé òun tiẹ̀ yastakhdimu at-tamwihat, òun dísìt lòun lòun tiẹ̀, wa ma ashbaha dhalik, àtàwọn kan tó jọ bẹ́ẹ̀ lòun lò. Wọ́n ní fa in kana qad qatala bi sihrihi hada, wọ́n tó wáyé pé pẹ̀lú dán rẹ̀ tó ń ṣe yẹn, tó bá yẹ pé látàrí pé ó ń dísìfà àwọn èèyàn, lóòótọ́ kò ní connection pẹ̀lú àwọn èṣù, àwọn àjọ̀nú, ṣùgbọ́n òun deceive àwọn èèyàn ni. Ẹ̀rẹ́ tẹ̀ ń sìn, tó yẹ pé látàrí pé ó ń deceive àwọn èèyàn yìí, ó wá lọ ṣekú pa àwọn èèyàn látàrí ẹ̀, wọ́n ní irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ yukutalu haddan, wọn nípa gẹ́gẹ́ bí ẹni àkọ́kọ́, wọ́n á pa á padà pẹ̀lú pé wọ́n ṣe haddu fún wa kisos. Ẹgẹ́ tẹ̀ ń sìn, ní ti kisos wọ́n á pa náà ni. Ẹgẹ́ tẹ̀ ń sìn, ṣùgbọ́n òun ò ní jẹ́ pé wọ́n pa nípa kèfèrí. Ẹgẹ́ tẹ̀ ń sìn, ní ti kisos tó pé látàrí pé ó ń ṣe dán yẹn, tó ń ti sí àwọn èèyàn yẹn, ó ṣe sábàbí tó pé èèyàn kú mọ́ lọ́wọ́. Wọ́n ní ṣùgbọ́n wa in kana lam yaqtul ahadan, ṣùgbọ́n tó kò bá pa ẹnì kankan látàrí pé ó ń kàn sí àwọn èèyàn, ó kàn ní sí àwọn èèyàn náà ni, ó dẹ̀ ń tú àwọn èèyàn jẹ, ń tú àwọn èèyàn jẹ pẹ̀lú rẹ̀. Wọ́n ní irú eléyìí òbílẹ̀jẹ́ náà ni, ó ń balẹ̀ jẹ́ náà ni, ó ń balẹ̀ Allah subhanahu wa ta'ala, ó ń bàjẹ́ náà ni. Wọ́n ní fàádà yuqtalu ta'ziran, wọ́n máa pọ̀ wọn náà ni o, ta'ziran, láti fi ṣe ta'ziru, láti fi ṣe hánà fáwọn ẹlòmíì pé tẹ́yìn náà bá ṣe ìdájọ́ yín lélẹ́yìí. So ó túmọ̀ sí pé òpìdán nínú ṣẹ̀ríà Islam pípa ni, wàláì, tó pé wọ́n ń balẹ̀ aláàjẹ́. Gbogbo àwọn làwọn fetí gbọ́ngàn tó ń ṣẹlẹ̀ láwùjọ wa náà. Wọ́n mú bàbá kan wáyé, mo rí bàbá yẹn lórí Facebook níjọ́ tó wọ́n ń bèèrè lọ bàbá yẹn, ó fẹ́ ṣe dáná nífa, ó sì kun èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́, ó kun èèyàn wẹ́lẹ́wẹ́lẹ́. Àwọn abígbé bàbá kí lẹ́fẹ́ fi ṣe? Àfáànà ló pẹ̀rẹ̀ o, kí lẹ́fẹ́ fi ṣe? Olóhun fẹ́ fi ṣe àṣírí bíbò, àúzùbílà. Àwọn abígbé àṣírí náà bímọ, olóhun bímọ, ẹ kí lẹ́tẹ̀ lọ́mọ yín tẹ́gẹ́ ẹlẹ́lẹ́ wá lò? Ṣé kó èèyàn bẹ́yẹn ló máa gbá àwùjọ? So àwọn eléyìí ò gbọdọ̀ gbá àwùjọ tó wọ́n ń ṣèyàn, wọ́n ń ṣèyàn. So wọ́n ń balẹ̀ aláàjẹ́ ni. So ṣẹ̀rẹ́ Islam, ìdájọ́ wọn náà ní kọ́ ṣe kí ni, kọ́ ṣe kí ni, kọ́ mú wọn kú lórílẹ̀. Ìdájọ́ wọn nìyẹn ní ṣẹ̀rẹ́ Islam. So eléyìí àfáwà Al-Imam Ibn Qudama alayhi rahmatullah, wọ́n mú ọ̀rọ̀ yìí wá nínú Mughni wọn ní volume 12, bákan náà ní page 303. Bákan náà àfáwà Ibn Abdul Barr nínú al-Istidhkar wọn, àwọn náà sọ the same thing wípé ìdájọ́ àwọn òpìdán pípa ni, wọn kì í mẹ́sì fún wọn ní ṣẹ̀ríà Islam. Àgbẹ̀ ẹ̀yà ṣàánú wọn, irọ́ ẹ bá ṣàánú rẹ̀ yóò tún ṣe mí gẹ́gẹ́ dẹ́nsìn yóò wọ́n balẹ̀ aláàjẹ ni, wọ́n balẹ̀ aláàjẹ ni. So ìdájọ́ wọn ni ẹnu ṣẹ̀ríà Islam. Now bákan náà a tún nídà tí mọ àwọn ìpín wo ni àwọn idán yìí, idán táwọn èèyàn ń ṣe yìí, àwọn ìpín wo náà pín sí, aksamu sihr, ìpín wo náà pín sí, àwọn idán tán tó lọ sọ papọ̀ mọ́ àwọn èṣù, àwọn àjọ̀nú. So ó pín sọ́nà mẹ́ta, ó pín sọ́nà mẹ́ta. So wọ́n máa ń pè kan ní sihru aswad, sihru kíní aswad, wọ́n máa ń pè kan ní sihru aswad, wọ́n máa ń pè kan ní sihru ahmar, idán dúdú, idán pupa, sihru abiyad, idán funfun. Gbogbo ilé àwọn tó ń ṣe dán wọ́n mọ gbogbo eléyìí o, wọ́n ní tírà fún o, wàláì làzì, wọ́n ní tírà fún gbogbo àwọn tó ń ṣe dán yẹn, wọ́n ní tírà tí wọ́n wò fún. Sihru aswad, sihru ahmar, sihru abiyad.
Wà sihrul aswad wal ahmar, sihrul al-aswad wal ahmar, ìdán méjì yìí, al-aswad wal ahmar, yakuman ala sabbillahi. Àwọn méjì yìí, ibi tó máa ń gbé ẹni tó ń ṣe lọ, ẹni tó ń ṣe dán yẹn, tó ń ṣe sihru al-aswad wal ahmar, ẹni yẹn yóò bú Allah subhanahu wa ta'ala. Ẹni tẹ́ bá ti ń rí nínú àwọn tó ń pè wọn ní, tó ń pè wọn láwọn àfààní, tó bá ti ń bú Allah, pé Allah o, mo sọ pé lẹ́nu wọn ní o, ìkan alámìlá gbogbo náà là ń gbọ́, a sì rí ìkan ní Ọlọ́run tó dá yín ni mò ń sọ o, Ọlọ́run tó dá yín ni mò ń sọ o. Ó sì ń sọ àwọn ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀ lákúkú rí àwọn òpìdán tẹ́bá ti pé ẹ̀rí èèyàn tó ń sọ nǹkan òpìdán ni. Àwọn tó ìdán tí wọ́n ti dé lẹ́vù sihru kíni, aswad wal ahmar. So òun wọ́n máa yẹ kíni, yóò gbé wọn dé pé wọ́n máa yẹ kíni, wọ́n máa bú Allah subhanahu wa ta'ala. Wasabu kíni, wasabi rasulihi, wọ́n máa bú òjíṣẹ́ rẹ̀. Ẹ̀rẹ́ tẹ́ ń sìn wà ayatihi, kódà àwọn àyá Allah subhanahu wa ta'ala wọ́n máa fi ṣe, wọ́n máa ṣe kíni, wọ́n máa yẹpẹrẹ, wọ́n máa lálàsí àwọn àyàtì Allah subhanahu wa ta'ala. Wàntihaki hurumatil Qur'an, kódà èèwọ̀ tó ń bẹ lára Qur'an wọn ní náà ní rẹ̀, òun Lẹ́fì máa gbọ́. A ní pé ẹnìkan ó fẹ́ ṣe dán, ó wá gbé Qur'an lọ sí léèwẹ̀, ó wá gbé sórí sínú léèwẹ̀, ó tẹ̀ sí léèwẹ̀, ó wá dúró lórí Qur'an, ó wá ń wẹ̀ lórí Qur'an. Eléyìí dán kíni, idán al-aswad wal-ahmar, òun ní tí ẹ kíni, òun ló gbé dé yẹn. Gbogbo ẹ̀ náà là ń gbọ́ o, àbẹ́ẹ̀kọ́ ni? Gbogbo ẹ̀ náà là ń gbọ́. So ẹni tẹ́ bá ń gbọ́ àwọn nǹkan yìí pé ẹnìkan wá ṣe kíni, ó wá gbé Quran lọ sínú ilé ìwẹ̀, ó wá dúró lé Quran. Mo gbọ́ kan ní nọ́ọ̀tì ló ti ṣẹlẹ̀, ẹnìkan ló ń sọ fún mi, ó lé léyìí, ó gbé Quran sínú ilé ìwẹ̀, ó sì dúró lé Quran, ó sì ń wẹ̀ lé Quran lórí. A'udhu billah. So irú àwọn eléyìí, irú dán báyìí, so wọn ń pè ní sihru al-aswad wal-ahmar. So àwọn ò ní kùlá tí wọn ò ní kùlá. Òun lẹ́wọ́n ẹ gbọ́ mi tí mi máa sọ pé kí ni gbogbo nǹkan tó ń bẹ sọ́mọ̀ yìí, ó ń bẹnu ọwọ́ mi yìí, gbogbo ẹ̀ mo ti kó sọ́wọ́ báyìí. Àbí wa náà la gbọ́ yẹn, àbí? Àwọn tẹ́bá tí wọ́n ti ń sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí, onídán ni wọ́n. Nǹkan tẹ́fì dá wọn mọ̀ nìyẹn. Kódà kó máa yẹ la ilaha illallah, onídán ni. So àwọn tí pín idán tí wọ́n dé level tá à ń sọ yìí nìyẹn. Ẹgẹ́ tẹ́ ń sìn, àwọn tí dán wọn dé level tá à ń sọ yìí nìyẹn. So wọ́n ní ìkan náà àwọn òpìdán, ìkan náà àwọn onídán, orúkọ rẹ̀ ń jẹ́ Àtúkí, orúkọ rẹ̀ ń jẹ́ Àtúkí. Ó sọ ní tíra ẹ̀kan tó kọ, ó kọ tíra yẹn, ó ń pè tíra yẹn ní Asihiru al-Ahmar, Asihiru al-Ahmar orúkọ tíra yẹn. Ó sọ ń bẹ̀, ó sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ tó bá ń ṣe dán Sihiru al-Ahmar àti Aswad yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó máa ṣe, ó sọ sínú tíra yẹn. Nínú nǹkan tó sọ ń bẹ̀ ni pé ó ní kitabatul ayatul qur'aniyya, ẹ máa kọ àwọn ayatul qur'aniyya, wọ́n á máa kọ ẹ̀wọ̀n kan, wa wada'uha fi amakini mahdhura, àwọn àyè ẹ̀gbin, àwọn àyè tí ó da, ẹ kọ àyà Qur'an, ẹ lọ fi sáwọn àyè tí ó da, àwọn àyè ẹ̀gbin. Kasakil marid, ẹ tó máa kọ àwọn ayatul qur'aniyya, wọ́n lè so síbi, wọ́n lè ṣe kíni, wọ́n lè so mọ́ ojúgun ẹni tó yẹ pé aláàárẹ̀ ni. Tẹ́bá tí ń ṣe àwọn nǹkan yìí, tó kọ àyàtù Qur'an, tó wá so mọ́ bí àwọn kìíní kan, àwọn ará ibi ìdọ̀tí kan, sihrul aswad àti ahmar ló ń jẹ́ bẹ́ẹ̀. Kódà ẹ tún rí tẹ́ pé kódà ojú ara ẹ̀rí tán máa ṣe kíni, wọ́n á kọ àwọn àyàtù Qur'an sójú ara àwọn èèyàn. Ẹ̀rí àṣìbẹ́ ìnáà máa ń gbọ́n máa wọ́n sí gbẹ́rẹ́ sí ojú ara àwọn èèyàn, àbí? Àwọn sihrul ahmar, sihrul aswad nìyẹn. Gbogbo ẹ̀ náà lákún fẹ́ tí a gbọ́ láàrin ṣe kíni, láàrin. So gbogbo eléyìí kò sí nǹkan tí àwọn eléyìí sọ ju pé kíni, kèfèrí ni ló ń ṣe kíni, ló ń pèèyàn lọ. Ẹ̀wọ̀n kan eléyìí wọ́n á yẹpẹrẹ Quran, so kò kàn wọ́n. Mo ti gbọ́kàn náà rí tán ní pé eléyìí ó gbé Quran lọ sórí àtàn, ó gbé Quran ó gbé lọ sórí àtàn, subhanallah. So kò kàn wọ́n.
Èèwọ̀ tó ń bẹ lára Kùránì kò kàn, àwọn máa yẹpẹ Kùránì, wọ́n máa yẹpẹ, wọ́n máa bú Allah, wọ́n máa ṣe gbogbo ẹ̀. So eléyìí àwọn tẹ́ pé tẹ́ bá ti rí àwọn tó bá ti ń ṣerú eléyìí, kódà kó máa ṣe láìláìláìlá jù bẹ́ẹ̀ lọ, kẹ má bá mi tó ti ń ṣe, kẹ má bá mi tó ti ń pidán yẹn, kẹ́kọ̀ọ́ rí mi tó ti ń sọ pé òun ń ṣe wá sí mi kan, kó wá máa sọ̀rọ̀ àwọn ọ̀rẹ́, òpìdán ni, òpìdán ni, sáhìrù ni. So àwọn àpẹẹrẹ tẹ́ fi máa mọ̀ wọ́n nìyẹn. Gbogbo àwọn tẹ́ máa ń rí lórí Facebook tó máa ní pé Ọlọ́run tó dá yín ni mò ń sọ yẹn o, Ọlọ́run tó dá yín ni mò ń sọ o, pé kíní kan mo fẹ́ sọ náà ni, mo fẹ́ sọ ni o, mo fẹ́ sọ. Gbogbo náà lákòókò rí fídíò yẹn ìwé ẹ̀rẹ́t. So irú àwọn ilé òpìdán ni wọ́n, òpìdán ni wọ́n àwọn fi bẹ́yẹn. So idán tí wọ́n náà ń pè ní sehru al-aswad àti sehru kíni al-ahmar. So ẹni tó bá ṣe eléyìí, ẹ̀dá kíni dájọ́ orúfẹ́ yẹn bẹ́ẹ̀? Káfíìrù ni eléyìí dẹni. Ìmù ṣó nídìí wọ́n sùbìlì jáàlì láà, kò nídìí wọ́n sùbìlì jáàlì, tó pé ìmù ẹni tí ò tiẹ̀ mọ̀ kankan nú ẹ̀sìn jẹ́ pé mùsùlùmí ni o, ìmù kèfèrí gan gbọ́dọ̀ ṣe, kèfèrí gan ó mọ̀ pé ká bú Ọlọ́run bá ṣe kí ni, kò tọ́ ká sọ pé ẹni tó ẹgbẹ́ mùsùlùmí lòun, kó wá ní tó pé òun ṣe dán kan ni, òun á bú Allah subhanahu wa ta'ala, òun á bú jíṣẹ́ rẹ̀, àbó òun á gbé Qur'an lọ sínú inú ẹ̀gbin, òun á gbé Qur'an, òun á gbé lọ sí orí àtàn àbí sínú ilé ìwẹ̀, òun á dólé Qur'an lórí, òun á máa wẹ̀ lé Qur'an lórí. So orúfẹ́ yẹn báyìí kò nídìí wọ́n ń ṣe wọ́n zòbìjà fún ẹ̀ mọ́ wọ́n zòbìjà, kò sí wọ́n zòbìjà fún fẹ́yàn bẹ́ẹ̀. So eléyìí náà ń pè ní idán sihru al-aswad al-ahmar. So àwọn tó bá ti ń sọ àwọn tó bá ti rí àwọn nǹkan yìí mọ̀ wọn, ó ń sọ ní àbó ń ṣe níṣẹ́ ni, kẹmọ̀ pé sihru al-aswad àbí sihru al-ahmar ní irúfẹ́ yẹn bẹ́ẹ̀ ṣe kìíní ló ń ṣe. Bọ̀ sihru ẹlẹ́kẹta, sihru al-abyad, nǹkan tó ń gbà lérò pẹ̀lú eléyìí òun ni àwọn nǹkan táwọn yẹn máa fi ń ṣèṣọ́ tó máa ń dè mọ́ra yẹn, bóyá bí pàró ni, bóyá bí òǹdè ni, bóyá bí òka ni, bóyá àtàwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, láti ṣe kíni tó máa láwọn fẹ́ fi ṣe kíni, àwọn fẹ́ fi protect ara wọn kí ìnira má máa wọn, àbí kí idán kan kán máa sàsá wọn, kó máa ràn wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. So eléyìí náà ń pè ní sihiru al-abiyad. So eléyìí ò dẹ̀ ṣẹlẹ̀, sihiru al-abiyad kò wáyé àfi pẹ̀lú kíni, pẹ̀lú pé àwọn sihiru al-aswad àti al-ahmar yẹn ó ti wà ńlẹ̀ ni. Ẹgẹ́ jẹ́ ń sìn. So òun ló bí sihiru al-abiyad, òun ló bí. Ẹgẹ́ àtàrí pé àwọn náà ṣe kíni, wọ́n ní à ó gbọ́dọ̀ ṣọ́ra ẹ o, wọ́n náà ẹ̀kí ojú lásán ò ṣe gbáyé o, àbẹ́ẹ̀kọ́ ni ìgbésí ayé wa tá ń gbé lásìkò yìí à kò rọrùn o, kò easy o, ọmọkùnrin gbọ́dọ̀ dira o. So ẹ rí pé èyí tó máa ṣòká máa ṣòká, èyí tó máa ṣe ìfúnpá, èyí tó máa ṣe gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́la kún rí, èyí tó máa so mọ́ ilé, èyí tó máa so mọ́ mọ́tò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So síhìrù lélẹ́yìí náà bọ̀ wọ́n pè ní síhìrù al-abyad. Ẹgẹ́ jẹ́ sí kò wá eléyìí ò wá ṣẹlẹ̀ àfi pẹ̀lú kíni, àfi pẹ̀lú pé síhìrù al-aswad àti al-ahmar ó ti kíni, ó ti ṣáájú. So òun ni àwọn kan. So ìrántí síhìrù pín sí mẹ́ta tó pín sí nìyẹn: síhìrù al-abyad, al-ahmar àti al-aswad. Naam, eléyìí jẹ́ bí ó ti ṣe jẹ́. Bákan náà wọ́n ní mada yuradu bí sáhìr inda al-itlaq. Tá bá sọ pé sáhìr, sáhìr, tá bá sọ sáhìr, tá bá ṣe ìtìlákù ọ̀rọ̀ yẹn pé sáhìr eléyìí òpìdán eléyìí sáhìr ni, wọ́n ní kí ni nǹkan tá gbà lérò pẹ̀lú ẹ̀? Wọ́n lóun náà ni pé nǹkan tá gbà lérò pẹ̀lú ẹ̀ náà ni pé àwọn tó yẹ pé idán wọn ṣe kí ni, wọ́n gẹ́gẹ́ bí pé àwọn bá dòrò làmá, àwọn sọ pé inna sáhìrọ alladhi yastahiqu hadha al-ism, wípé ẹni tó yẹ pé orúkọ yìí tọ́ sí, orúkọ kápẹ́ ní sáhìrù tó tọ́ sí, tàbá tẹ́kí indal itlaq, tàbá sọ, tàbá jùlẹ̀ pé sáhìrù sáà takọ ju ọ̀rọ̀ yẹn lẹ̀ bẹ́ẹ̀, wọ́n ní tó tọ́ sí òun náà ní kíni, alladhi yasta'inu bishayatin fi sihrihi, òun lẹ́ni tó ń wá ìrànlọ́wọ́ pẹ̀lú àwọn èṣù níbi idán rẹ̀ tó ń ṣe yẹn. Sẹ́ni tó bá ti ń wá ìrànlọ́wọ́ pẹ̀lú àwọn èṣù níbi idán rẹ̀ tó ń ṣe, tí wọ́n lòun ní tàbá ju ọ̀rọ̀ yẹn lẹ̀ pé sáhìrù sáhìrù, wọ́n lòun lóyìn ọ̀rọ̀ yìí tọ́ sí jù, gbólóhùn sáhìrù yẹn wọ́n lòun ló tọ́ fún. Ẹgẹ́dẹ̀ ẹ̀sìn. Ṣùgbọ́n àwọn afá tó wá jẹ́ pé yíwa pé Wa yadkhulu fi lafzi sahir, gbólóhùn lafzu sáhìrù yẹn, gbólóhùn sáhìrù yẹn, wọ́n ní alimunajim náà ṣe kíni, òun náà tún wọ̀bẹ̀. Kí náà gbé ní munajim? Òun lẹ́ni tẹ́ pé òun ti ìràwọ̀ lòun ṣe kíni, òun lòun bá deal, ìràwọ̀ lòun lòun tiẹ̀ lòun fi ṣe kíni, star. Ẹ̀rẹ́ gbogbo alọ́ làǹgbọ́n máa ní bàbá oníràwọ̀ àbí kíní kan, wọ́n kún orí Facebook báyìí, wọ́n máa ní wá wòràwọ̀ rẹ̀. Ẹ̀rẹ́ jẹ́ ń sìn, àwọn eléyìí náà onídán làwọn náà. Ẹ̀rẹ́ jẹ́ ń sìn, onídán lòun náà, tó bá yẹ pé ìràwọ̀ lòun lò, lòun fi ń ṣe kíni, lòun fi wo kádàrá àwọn èèyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tí wọ́n lélẹ̀ náà ṣe kíni, eléyìí náà kó sínú ẹni tá lè pé kíni, tá lè pè ní sáhìrù. So ẹni tó máa ń ṣe, àwọn tó ń ṣe oníràwọ̀ yẹn, a lè lo gbólóhùn sáhìrù fáwọn náà. Wọ́n mẹ́rin wá fẹ́lẹ̀ náà fún wa láti àdísì àfáwà Abdullahi ibn Abbas radiyallahu anhuma nínú Sunan Abi Dawud, hadith 3903. Ìtànàbí sallam jẹ́ pé yíwa báyìí pé man iqtabasa shu'batan minan nujum, ẹni tó bá mú branch kan, ó mú branch kan nínú kíni, nínú ìmọ̀ nujum, ìmọ̀ rawọ̀, branch kan lòun mú bẹ́ o. Ànábì jẹ́ pé yíwa pé faqad iqtabasa shu'batan minas sihr, òun tó ń ṣe kíni, òun tó ń ṣe kíni, ó ti lọ mú branch kan bákan náà nínú kíni, nínú idán. Tó túmọ̀ sí pé almunajim branch kan ló ṣe kíni, ẹ̀ka kan ní nínú ẹ̀ka idán. Ẹgẹ́ jẹ́ ń sìn. So ẹni tó bá yẹ pé munajim náà, òun náà a lè pè ní sáhìrù dáadáa. Kódà ẹni tó yẹ káhìn, àwọn adágbígbá yẹn, òun náà ṣe kíni, òun náà fọ́ sínú ẹni tá a lè pè ní sáhìrù. So ẹni tó yẹ pé òun lò ràwọ̀ ní, àbí òun yẹ̀pẹ̀ lòun lò ní, àbí omi ló ń lò ní, àbí tẹ̀sùbá ló ń lò ní, gbogbo ọ̀rọ̀ fún àwọn yẹn bẹ́ẹ̀, sáhìrù ní gbogbo kíni, sáhìrù ní gbogbo wọn. So pèdán ní gbogbo wọn, onírọ́ ní, onídán ní gbogbo wọn, onídán ní gbogbo orúfẹ́ àwọn yẹn bẹ́ẹ̀. So now ẹ ká wo kí wá ní ìṣesí halu man yuhi ilayhi shayatin aljin, ẹni tí àwọn èṣù nínú àwọn àjọ̀nú tí wọ́n ń gbé ọ̀rọ̀ wá fún, tí wọ́n ń mí sí, kí ni ìṣesí irúfẹ́ èèyàn báyìí, kí ni kàtá máa rí lára irúfẹ́ èèyàn àwọn èèyàn bẹ́ẹ̀, kí ni kàtá máa rí? Ọlọ́run nígbà anna shayatin aljin, ẹ̀rí àwọn èṣù náà àwọn àjọ̀nú, la yaqumuna bi khidmatil insi fi tanfidhi mutalabihi as-sihriyya. Wọ́n lọ́nà ni pé àwọn èṣù náà àwọn àjọ̀nú wọn ní ran ọmọ èdè ènìyàn lọ́wọ́ o, níbi pé kó yẹ kí ni, níbi kó discharge àwọn dìmáàndì wọn. Ẹgẹ́ tẹ̀ ń sìn, níbi dìmáàndì ẹ̀ tó ń fẹ́, nǹkan tó ń fẹ́, wọn ní ràn lọ́wọ́ pé òun fẹ́ nǹkan báyìí, òun fẹ́ nǹkan báyìí, wọn ní tí ràn lọ́wọ́. Illa ìdá àbádàhùn, àfi tó bá tó bẹ́ẹ̀ sí ní sí àwọn èṣù yẹn, àwọn àlùjọ̀nú yẹn. Wa kafara billah, àgbà tó bá tó di kèfèrí, tó ṣe kèfèrí sí Ọlọ́run balẹ̀kẹ́ ọlá, kufran sarihan, kèfèrí pọ́nbélé ni o. Àwọn àlùjọ̀nú náà, àwọn èṣù náà, àlùjọ̀nú yẹn, wọ́n ní ràn onídán lọ́wọ́, àfi kó onídán yẹn kó ṣe kíni, àfi kó máa sin àwọn èṣù yẹn. Ó gbọ́dọ̀ máa sìn wọ́n, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ di kèfèrí, ó gbọ́dọ̀ ṣe kèfèrí sọ́lọ́run balẹ̀kẹ́ ọlá. Ìgbà yẹn látò pé ẹ̀hẹ́n, ìwọ gangan ni kíni, ìwọ gangan ni ọmọ wa tòótọ́. Ìgbà yẹn lẹ́ máa rí tán wáyé kíni, wọ́n máa ràn lọ́wọ́. Ẹgẹ́ tẹ́ ń sìn. So gẹ́gẹ́ bí Ọlọ́run bá sọ ní Qur'an ní Suratu An'am pé yawma yahshuruhum, ọjọ́ tọ́lọ́run bá lè kí á máa kíni, yahshuruhum jami'an, tó máa kó gbogbo wọn jọ pátápátá, ẹ́ tó máa sọ báyìí pé ya ma'sharal jinn, ẹ̀yin ìjọ aljọ̀nú, qad istakthartum minal ins, ẹ ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. Ọlọ́run a máa sọ fún wọn bẹ́ẹ̀ lọ́jọ́ náà lọ́n láti kìyàmà pé ẹ̀yin ìjọ aljọ̀nú, ẹ máa ṣì ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́nà. Wa qala awliya'uhum minal ins, àwọn ọ̀rẹ́ ayò wọn gbà tó ń bẹ láyé nínú àwọn èèyàn, àwọn tó jọ ṣe papọ̀ pẹ̀lú àwọn àlùjọ̀nú gbà tó ń bẹ láyé, wọ́n máa sọ báyìí pé Rabbana, ìrẹ́ Olúwa wa o, istamta'a ba'duna bi ba'din, àwa àti wọn àjọ gbádùn ara wa ní, àjọ benefit ara wa ní. Àwọn tó ń lọ àlùjọ̀nú nìyẹn. Èrò Ọlọ́run bá lè kẹ́lá máa sọ fáwọn àlùjọ̀nú lọ́jọ́ náà pé á ẹ̀yà àlùjọ̀nú, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́ṣì lọ́nà, Àwọn èèyàn wọn, àwọn tẹ́ pé tán wá jẹ́yàn wọn nínú àwọn èèyàn, àwọn òpìdán tán wá kí ni tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àlùjọ̀nnú nígbà tó ń bẹ láyé, wọ́n máa fọ́nà balẹ̀kẹ́lá lé sí báyìí pé Rabbana, ìrẹ́ Olúwa wa o, istamta'a ba'duna bi ba'din, wípé apá kan wa ayọ̀ kí ni àjọ ṣàǹfààní fúnra wa ní, wọ́n lò wá, àwa náà ṣe kí ni, àwa náà lò wọ́n, wọ́n lò wá, àwa náà ṣe kí ni, àwa náà lò wọ́n ni. Wa balagna ajalana alladhi ajalta lana, a sì ti débi tí kí ni ibi tó là tó àsìkò wa tó ṣe kí ni tó gbé kalẹ̀ fún wa àti kí ni àti débẹ̀ báyìí, àti rí báyìí. Kí lọ́lọ́run bá lè kí máa sọ? Ó ní annaru qala annaru mathwakum, àtẹ̀yìn àtàwọn ibùgbé yín inú jahannama ni. Sọ wá pé ayà ìjẹ́ kó yé wa pé ó fi rinlẹ̀ fún wa pé àwọn èèyàn àtàjọ̀nú wọ́n á yẹ kí ni, wọ́n á máa lora wọn, wọ́n á máa lora wọn. So Ọlọ́run jẹ́ kó yé wa pé àti wọn, àwọn èṣù náà àjọ̀nú ní àtàwọn èèyàn, àìṣù náà àwọn èèyàn ni àwọn méjèèjì ń kọ́ o, annaru mathwakum. So inú náà ní kíni òun lá máa jẹ́ ibùgbé wọn. Wal istimta yakunu bi khidmati kulli tarafin lil akhar. Ẹgẹ́ tẹ́ ń sìn, wọ́n ní pé káwọn méjì pé bí benefit ara wọn yìí yóò ṣe láti kíni, látọ̀dọ̀ àwọn méjì ni. Èṣù, àwọn èṣù náà àjọ̀nú wọ́n á benefit àwọn èèyàn yẹn, àwọn èèyàn nínú àwọn èṣù náà àwọn èèyàn náà, àwọn náà kíni, àwọn náà wọ́n á lo àwọn kíni, wọ́n á lò wọn. Fi kulli ma yashtahihi wa yarghabu fihi. Àwọn náà ṣe kíni, àwọn náà máa lo àwọn èèyàn. So wọ́n á jọ lóra wọn ní nǹkan tó ṣe kíni, nǹkan tí wọ́n ṣe kíni, nǹkan tí wọ́n ń fẹ́. Fa shaytanul jinn, wọ́n ní èṣù náà àwọn àjọ̀nú, la yuhaqqiqu li Shaitan al-ins, kò ní ran èṣù náà àwọn èèyàn, èṣù náà àwọn àjọ̀nú kò ní ran èṣù náà àwọn èèyàn, kò ní ran lọ́wọ́ o. Yàní ẹni tó jẹ́ òpìnà kò ní ràn lọ́wọ́ níbi pé ó fẹ́ pààyàn ni, àbó fẹ́ yẹ̀yàn wèrè ni, àbó fẹ́ ṣòǹpìyà láàrin ọkọ àtìyàwó ni, àbó fẹ́ kó ìpayà báyàn ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó máa ń ṣe yẹn. Èṣù ò ní ran irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́. Illa idha qama al-ins bitanfidhi matalabi shayatin jinn. Àfikẹ́ pé kíni, àfikẹ́ pé èṣù náà àwọn èèyàn, èṣù náà àwọn àjọ̀nú ò ní ran èṣù náà àwọn èèyàn lọ́wọ́, àfìgbà tí èṣù náà àwọn èèyàn bá tó ṣe kíni, tó bá tó dáhùn sí nǹkan tí èṣù náà àwọn àjọ̀nú yẹn tó bá tó ń béèrè lọ́wọ́ rẹ̀. Àfìgbà tó bá ṣe kíni, àgbà tó bá tó dáhùn sí. Ẹ wo ní kọ́ yẹ kíni, minha an yabi al-ins, min an yabi al-insi nafsahu li Shaitan fi hayatihi kulliha. Àfikẹ́ pé èṣù náà àwọn èèyàn yóò ta ẹ̀mí rẹ̀ pátápátá, yóò ta fún àwọn èṣù náà àwọn àlùjọ̀nú. Yóò, ó gbọ́dọ̀ ta ẹ̀mí rẹ̀ pátápátá, ó gbọ́dọ̀ ta fáwọn èṣù náà àwọn àlùjọ̀nú. Ìgbà yẹn làwọn èṣù náà àlùjọ̀nú wá sí kíni náà tó máa dá lóhùn. Ẹ wo àwọn ìlú mi láti yẹn, kí ni slogan wọn? Wọ́n á ní sell your soul, àbí, to Satan and become fame. Sell your soul to Satan and become what? And become fame. So wọ́n á ní kó ta ẹ̀mí ẹ̀ fi kíni fún àwọn èṣù, kò sì gbajúmọ̀ kí gbogbo ayé mọ̀. So wẹ́ pé kò dédé ṣe bẹ́ẹ̀, nǹkan tí kíni tíṣẹ́ ìtọ́nù náà àwọn èṣù náà àjọ̀nù tán ṣe kíni tán fẹ́ lọ́dọ̀ rẹ̀ náà nìyẹn, àfi kó ta ẹ̀mí rẹ̀ fún wọn pátá. Ó gbọ́dọ̀ di kèfèrí ni. Ẹgẹ́jẹ̀ ń sìn, wọ́n wá ṣe kíni, wọ́n á ṣe wá ṣe kíni, wọ́n á ṣe wá máa bẹ̀ sí máa ràn lọ́wọ́. So lè nìkan tí benefit táwọn méjì kíni, táwọn méjì máa tí wọ́n á rí ní àárín ara kíni, àárín ara wọn. Ọlọ́mọba lè ká jẹ́ kó yé wa pé walaqad alimu laman ishtarahu ma lahu fil akhirati min khalaq. Wípé wọ́n àwọn Yẹ̀wúdí tó ń lọ àwọn àjọ̀nú yìí tí wọ́n ṣe dán yìí, wọ́n sì ti mọ̀ pé ẹni tó bá jẹ́ kíni, ẹni tó bá lọ fi ẹ̀mí ara rẹ̀ takáìtì Pẹ̀lú pé ó wá lọ sí kíni, ó wá lọ lo idán, àbò ń kọ́ idán, àbò ń káwọn èèyàn ní idán báyìí. Àwọn Yahudi ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀, ma lahu fil akhirati min khalaq, kò sí ìpín dáadáa kan fún lálùkìyámọ̀ o. Kí lọ́lọ́run wá sọ? Ọlọ́run ní wàlàbí sàmà ṣàrò bihi ṣíọ̀ nǹkan ṣe kíni, nǹkan tó lọ fi ẹ̀mí ara wọn ṣe kíni, wàlàbí sàmà ṣàrò bihi anfusahum, ṣíọ̀ nǹkan tó ṣe kíni, nǹkan tó gbé ẹ̀mí ara wọn, tó lọ fi ẹ̀mí ara wọn rà. Ọlọ́run balẹ̀ ká ṣíọ̀ rẹ̀. So gbogbo àwọn tó lọ fi ẹ̀mí ara wọn ra idán, tó lọ fi ẹ̀mí ara wọn ra àwọn nǹkan yìí, tó ń fi ẹ̀mí ara wọn ṣe pàṣípàrọ̀, tó ń ta ẹ̀mí ara wọn fún àwọn ṣayatin, Ọlọ́run bá ní pé ṣíọ̀ irúṣẹ́ iṣẹ́ burúkú tán ṣe yìí. Ẹ̀wọ̀n kan, law kanu ya'lamun, tó wákẹ́ lóòótọ́ náà bá mọ̀. So àwọn tó lọ tẹ ẹ̀mí ara wọn fáwọn èṣù yìí látàrí pé wọ́n fẹ́ kí wọ́n fẹ́ gbáyé, gbogbo àwọn là ń rí. Àwọn tó láwọn ṣe wáyáwáyá ẹ yahoo, ẹ wo wọ́n ti tẹ ẹ̀mí ara wọn lénìí látàrí pé kíni, látàrí pé wọ́n lọ kíra wọn bọnú kíni, bọnú idán yìí. So tó báyìí kọ́ máa mọ̀ ni wọ́n bá mọ̀ pé nǹkan táwọn lọ kọ́ra, táwọn lọ kí ọrùn ara wọn bọ̀ yìí, ah, Ọlọ́run bá ní pé ṣí ọ̀rẹ́. Ṣùgbọ́n àti kíní kejì wọn, àtàwọn èṣù tí wọ́n lò ní, àtàwọn fúnra wọn ní, Ọlọ́run bá ní kíní, annaru mathwaakum. So iná náà láwọn jẹ́ kíní, lájẹ́ ibùdé sí wọn. Wa idha ba'a nafsahu li shaytan al-jinn istamta'a bihi shaytan al-jinn fi kulli ma yurid. Wọ́n ní tó bá yẹ kíní, tó bá ti ta ẹ̀mí ẹ̀, tó ti ta fún àwọn èṣù náà àjọ̀nú. So àwọn èṣù náà àjọ̀nú kí wọ́n á máa bẹ̀ sí lò, wọ́n á bẹ̀ sí lò ó ní níbi gbogbo nǹkan tó yẹ kíní, ní gbogbo nǹkan tó bá fẹ́, gbogbo nǹkan tó bá fẹ́ náà máa lò sí. Min jali abidan lahu, kódà yóò máa sọ pé èṣù máa sọ fún kó ṣe kíní, kó máa sìn, yóò sì máa sìn èṣù, èṣù lá máa sìn. Ẹ wo, wà ladhu shay'in inda shayatin, èyí tó fi ń dùn jù, táwọn èṣù fi ń nífẹ̀ẹ́ sí jù, èṣù náà àjọ̀nú tó fi ń nífẹ̀ẹ́ sí jù, òun náà ni kíni, al-kufru billah, òun ni kọ́mọ èdè nìyẹn ṣe kíni, kó ṣe kèfèrí sí Allah subhanahu wa ta'ala, kó ṣe kèfèrí, wa shirku bihi, ó sì ṣẹbọ sí, fi kulli waqtin, ní gbogbo ìgbà, wa yulzimuhu bitakhalli anil Islam jumlatan wa tafsila. Kódà èṣù yìí yóò ṣe débi pé yóò máa sọ fún pé ah, ó gbọ́dọ̀ fi Islam lẹ̀ ni, ó gbọ́dọ̀ fi Islam lẹ̀ jumlatan, ní àkótán, wa tafsilan, àbí ní fọ́síwẹ́wẹ́ bẹ́ẹ̀. Tó wá kẹ́rù fẹ́yìn bá jẹ́ mùsùlùmí tẹ́tẹ́lẹ̀, ó gbọ́dọ̀ fi Islam lẹ̀ ni. Bal bil bara'ati min dinillah, ó gbọ́dọ̀ bọ́pá bọ́sẹ̀ kó ń bí ẹ̀sìn Allah subhanahu wa ta'ala. Bal bisakoti wasabbi li dinillah wa shatmi lillah, ohun tó ń gbọ́dọ̀ sí kíní, ohun tó ń gbọ́dọ̀ sí kíní, ó gbọ́dọ̀ máa bínú ẹ̀sìn Allah, ó gbọ́dọ̀ máa bínú Allah, máa bínú ẹ̀sìn Allah, ó sì gbọ́dọ̀ máa ṣe ṣátmù, máa bú Allah subhanahu wa ta'ala àtòjíṣẹ́. Eléyìí ni ẹni tó bá ṣe kíní, tó bá ti ta ẹ̀mí rẹ̀ fún kíní, fún èṣù náà àlùjọ̀nú, eléyìí ló gbọ́dọ̀ ṣe. Òun lẹ́ fi gbọ́, mo ti gbọ́ rí wọ́n ní pé eléyìí òun ló ń kírun fáwọn èèyàn o. Nínú nǹkan táwọn èṣù pa láṣẹ tó gbọ́dọ̀ máa ṣe, òun ni pé tó bá ti ń kírun lọ́wọ́, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ tọwọ́ bọ abẹ́ rẹ̀. Ó ń kírun lọ́wọ́ fa, ó sì gbọ́dọ̀ tọwọ́ bọ abẹ́ rẹ̀, tá a fọwọ́ sí abẹ́ rẹ̀. Kí ló ṣe yẹn? Kò sí irun àbí? Kò sí irun. Irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ yẹn, ó ti ta ẹ̀mí rẹ̀ fún ṣe kíni, fún ṣàìtàn. So àwọn nǹkan tó bá ti ń pa láṣẹ, ó gbọ́dọ̀ ṣe. Tó pé òun náà ṣe kíni, òun náà fẹ́ gé nìkan láti kíni, látọ̀dọ̀ wọn. Ó gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ ṣe. So kẹwo bí táwọn èèyàn ṣe kíni, tí wọ́n bá ọ̀rọ̀ ìdánde látàrí pé wọ́n ṣe kíni, wọ́n ta ẹ̀mí ara wọn, wọ́n fi ẹ̀mí ara wọn ṣe kíni, wọ́n fi ṣe pàṣípààrọ̀ fún ìṣe kèfèrí. Òun náà ni ìkọ́ ìmákọ́ idán yìí. Afáwà al-Imam Ibn Taymiyyah alayhi rahmatullah, wọ́n sọ nù tírà wọn Majmu' Rasail al-Muniriyya, Ní page volume 3 page 228, wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ tán, wọ́n sọ̀rọ̀ nípa àwọn tí wọ́n ń sin àwọn èṣù, àwọn tó ń sin àwọn èṣù nínú àwọn òpìdán yìí, àwọn onídán yìí. Wọ́n ní wàyẹ̀kùtùbúnà kàlámà Allahi bin najasa, wọ́n á máa kọ àwọn ọ̀rọ̀ Allah subhanahu wa ta'ala, àyà Qur'an, wọ́n á máa kọ́ pẹ̀lú àwọn nǹkan ẹ̀gbin. Ẹni tẹ́ bá ti ń kọ́, wọ́n máa ní pé ẹnìkan ó wá kọ àwọn orúkọ Ọlọ́run kan gẹ́gẹ́ wọ́n ṣe máa ń sọ pẹ̀lú ẹ̀jẹ̀ ẹran. Oní tèmi à ń sọ ń bẹ̀. Ó ní wa yaktubuna kalama Allahi bin najasa imma damun, ní kan fi ẹ̀jẹ̀ kan fi kọ́ ẹ̀wọ̀n kan wà ìmọ̀ rẹ̀rù àbí àwọn nǹkan mi tó yàtọ̀ sí tó wáyé pé nǹkan yìí ẹ̀gbin ni. Àwọn tẹ́bá ti ń ṣe nǹkan yẹn, kẹ́tì mọ̀ pé àwọn eléyìí, àwọn tẹ́ pé onídán ni wọ́n, onídán ni wọ́n. So eléyìí wọn ní kùlá áyà Allah subhanahu wa ta'ala kò kàn wọ́n. Torí kí ló fà á? Ṣẹ̀tánì yẹn ló pa wọ́n láṣẹ pé wọ́n gbọ́dọ̀ ṣe ibẹ̀, wọ́n sì gbọ́dọ̀ má ṣe, wọ́n gbọ́dọ̀ má ṣe, wọ́n gbọ́dọ̀ má ṣe. Ẹwùn kan bákan náà, àfáwà Al-Imam Ibn Taymiyyah wọ́n tún sọ débi pé nínú Al-Majmu' al-Fatawa volume 11 ní page 215, bàtán sọ̀rọ̀ ń pa àwọn àpẹẹrẹ tẹ́fì mọ̀ àwọn wòlíì èṣù, tẹ́fì mọ̀ pé àwọn eléyìí wòlíì èṣù, tó máa sọ pé wòlíì wòlíì ni mí, irọ́ ni. Tẹ́bá ti tó bá ti ń ṣe àwọn nǹkan tẹ́ẹ̀rí pé àwọn nǹkan ẹ̀yà ẹ̀rọ eléyìí ẹ́ kí ló ní pé inú àwọn wòlíì èṣù ni. Ẹ̀ẹ́gẹ́ tẹ́ ń sìn mọ́ òun náà fi ń kó wa lómi ẹ̀rẹ̀ lẹ́yà àwùjọ alẹ́ ni. Ẹ̀ wòlíì ni mí, ẹ̀ wòlíì báwo, ṣé wòlíì yẹn ó rọrùn tó bẹ́ẹ̀ náà ni? Ó kí afẹ́ mọ̀ nǹkan tó ń ṣe níṣẹ́. Afárá ẹ̀mí tèmi àwọn jẹ́ kó yíwá ń bẹ́ẹ̀ pé àwọn wòlíì èṣù yìí kí náà máa ṣe níṣẹ́ lẹ́bàá tí wọ́n bá ti ń ṣe àwọn nǹkan yìí. Mulabisan lin najasa, lin najasat, mulabisan lin najasat, wọ́n máa wọ àwọn nǹkan ẹ̀gbin, ẹ máa rán tán máa wọ àwọn nǹkan ẹ̀gbin. Ẹ̀wọ̀n kan mu'ashiran lil kilab, ẹ máa rí wọn tẹ́ pé ajá tẹ́ pé gbin ni òun náà máa fárò àwọn kan tó jẹ́ nǹkan ẹ̀gbin, nǹkan ẹ̀gbin lẹ́ máa rí wọn bẹ́ẹ̀. Bàbá ni pé àwọn eléyìí àwọn wòlíì èṣù ni wọ́n. Kódà yáwí ilal hamamat, kódà a tún gbé wọn dé kíni, a gbé wọn dé kíni inú àwọn bedroom yẹn. Òun mo mú wálẹ̀ kan yẹn pé òun fẹ́ ṣe dákan nu bedroom, wọ́n á lọ síbẹ̀, ẹ̀rí wọn, wọ́n á gbé ọ̀rọ̀ Ọlọ́run ọba àlekíọlá Quran, wọ́n á gbé lọ síbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n tẹ́ bá ti rí àwọn tó bá ti ń ṣe léyìí, kódà kó máa pa wòlíì ní mí, ẹ̀rọ wòlíì èṣù ni, òun ṣe wòlíì Ọlọ́run ọba àlekíọlá. Ẹ̀rẹ́ yẹn sìn wàlùkọ́mọ́mìn, àbí àwọn nǹkan àdọ̀tí ẹ máa rí wọn bẹ́ẹ̀. Wàlùmọ̀kọ́bì, àwọn lẹ́yìn máa rí tán máa lọ síbi ìsà òkú, ẹ máa rí wọn tán máa ní àwọn lọ ṣe kíní kan sí ìsà òkú, àwọn lọ rí nǹkan wọ́n lẹ̀ sí ìsà òkú. Àwọn tí wọ́n bá ti ń ṣe nǹkan yẹn, àwọn wòlíì èṣù nìyẹn. Al-Imam Ibn Taymiyyah ló ń sọ. Ẹgẹ́ jẹ́ ń sìn wàlùmọ̀zábìl, àbí àwọn ilé ìdọ̀tí táwọn èèyàn ń julẹ̀, àwọn kí wọ́n ti ń pè ilé ilẹ̀, tẹ́bá tí wọ́n bá ti ń lọ bẹ̀ tán láwọn lọ ṣàdúrà ń bẹ̀, àwọn lọ rí nǹkan wọ́n lẹ̀ mọ́ bẹ̀, àwọn wòlíì èṣù làwọn ilé. Ẹgẹ́ jẹ́ ń sìn afáwà Ibn Taymiyyah jẹ́ kó yí wa. So àwọn nǹkan yìí wá ní wọn ò dédé ṣe o, kò dédé lọ sí orí àtàn o kó wá lọ gbé Quran síbẹ̀ o, kò dédé lọ sí orí inú tọ́ílẹ̀tì àbí inú bedroom kó wá dúró lé Quran lórí kó máa wẹ̀ lé lórí, kò dédé ṣe bẹ́ẹ̀ o. Ṣẹ̀tánù ló kíni ló pa aláṣẹ pé wọ́rọ̀ ṣe. Àwọn ṣayatin nínú àwọn kíni, nínú àwọn àlùjọ̀nnú tó ń lò yẹn, àwọn kíni, àwọn ọlọ́pàá wọn láṣẹ kan gbọ́dọ̀ pé ó gbọ́dọ̀ ṣe, ó sì gbọ́dọ̀ ṣe. Tó pé kí ló fà á? Òun náà ń wá kíni, òun wá nǹkan kan. Ó kẹ́ wo láwùjọ táwa ń sìn, ẹgbẹ́ àwọn kan búrẹ́dì làwọn tún kíni, búrẹ́dì, àwọn tó fi búrẹ́dì ṣe kíni, wọ́n tó lọ fi ń jẹ̀gbẹ́. A'udhu billah, subhanallah. Ẹ̀rọ tí ìṣe idán, ẹ̀rọ tó bá àwọn èèyàn dé láwùjọ wa lẹ́nu, ẹ̀rọ tí ìṣe idán tó bá àwọn èèyàn dé láwùjọ wa lẹ́nu, ẹ̀tọ́ àwọn èèyàn ń fi búrẹ́dì jẹ ìgbẹ́. A'udhu billah. Òun náà kọ́ o, òun kọ́, ṣàìtọ́nù ló kíni, Òun ló tó pé ó ń fẹ́ nǹkan látọ̀dọ̀ ṣẹ̀tọ́nù. Ṣẹ̀tọ́nù sọ mú o gbọ́dọ̀ ṣe nǹkan báyìí náà fẹ́mi náà, o gbọ́dọ̀ ṣe 50-50 ní èmi máa ṣe nǹkan báyìí fún ẹ, ìwọ náà gbọ́dọ̀ ṣe nǹkan báyìí. Ó sì gbọ́dọ̀ ṣe, ó gbọ́dọ̀ ṣe. Òun lẹ fi rí wọn tó ń ṣe àwọn nǹkan yẹn, àwọn tẹ́yìn rí tó ń ṣe yẹn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ táwọn èèyàn ń ṣe lẹ́nu. Àwọn nǹkan mìíràn tó tún ṣe náà gẹ́gẹ́ tí àwọn èèyàn ń ṣe. So àwọn nǹkan yìí, ẹni tí àwọn ìmísí táwọn ṣàìtọ́nù ṣe kíni, àwọn hálù irúfẹ́ àwọn èèyàn bẹ́yẹn ni tí àwọn tí ṣàìtọ́nù ṣe kíni tó ń mísí fún wọn pé nǹkan báyìí mo fẹ́ kó ṣe fún mi, ó sì gbọ́dọ̀ ṣe. Àwọn nǹkan yẹn lèèyàn rí láwùjọ. Tẹ́ bá ti rí àwọn nǹkan yẹn lọ́gá, ó ti gba nǹkan lọ́dọ̀ ṣàìtọ́nù, àbó fẹ́ gba nǹkan lọ́dọ̀ ṣàìtọ́nù ni. Nǹkan ṣàìtọ́nù tó ń tọ́ tó wá lọ́dọ̀ rẹ̀ náà ló ń ṣe. Ṣẹ́gẹ́tì ẹ̀ ń sìn. So àfáwa a Sheikh Al-Allama Muhammad Al-Imam hafidhahullah ta'ala, ní tíra àwọn Hakikatu Sir, wọ́n gbé ọ̀rọ̀ kan wá, wọ́n ṣe ìkáyà ọ̀rọ̀ kan tí wọ́n ṣe nákùlù rẹ̀ láti inú tíra kan tó ń pè ní Alamu Sihr wa Shu'udha. Àfáwa Muhammad Al-Imam hafidhahullah nínú àwọn àfá Yemen. So wọ́n sọ mbẹ̀ pé wọ́n ní 1987, so 1987 pé ní Kuwait, wípé ó ní newspaper kan, ó ní àwọn newspaper kan tí wọ́n interview ẹnìkan. Ẹni wá ní sáhìrù ní tẹ́tẹ́lẹ̀, ṣùgbọ́n ó ti túbá. Wọ́n wá interview rẹ̀. Ẹwọ̀n kan, ẹni wá ń sọ mbẹ̀ pé sarraha fiha bi anna shayatin kanat turshiduhum ila tadahuri bittaqwa amama an-nas. Ẹni yìí jẹ́ kó yé wọn pé ẹni tí túbá o, onídàn tẹ́tẹ̀lẹ̀ mo ti túbá. Ẹni wọ́n sọ màtán interview ẹni wọ́n sọ báyìí pé ó ní àwọn ṣàyàtìn náà, àwọn àlùjọ̀nú yẹn, wọ́n á máa pa wọn láṣẹ níwájú àwọn èèyàn, wọ́n á pa wọn láṣẹ káwọn ṣe bí ẹni rere, wọ́n á pa wọn láṣẹ káwọn ṣe bí ẹni rere níwájú àwọn èèyàn, tẹ́gbẹ́ àwọn máa ṣe bí ẹni tó páyà Allah subhanahu wa ta'ala níwájú àwọn èèyàn. Kama ta'muruhum bis-salah amama an-nas, a máa pa wọn láṣẹ káwọn máa kírun níwájú àwọn èèyàn, dúnà nutqi bil ayat, ṣùgbọ́n wọ́n máa kírun, wọn ò ní ṣe kíni, wọn ò ní káyà kankan. Ẹnìyàn onídàndẹ́tẹ̀lẹ̀ ó tó wá túbá, òun ló wá ń sọ eléyìí, ó wá ń sọ eléyìí. Ó ní wà turshiduhu ila adami irtikabi al-atham wal fawahish amama an-nas. Ó ní bákan náà ó máa pa wọn láṣẹ pé káwọn máa ṣe àwọn ẹ̀ṣẹ̀, káwọn máa ṣe zìnà, káwọn máa ṣe aburú níwájú àwọn èèyàn. Fa idha khala bi nafsihi, ṣùgbọ́n tó bá wà ní pamọ́, ẹ̀wọ̀n gan, aw kana ma'a amsalihi, àbówà pẹ̀lú àwọn tó jọ jọra wọn, falyaf'al ma yasha, nǹkan tó bá wù ló lè ṣe. Ṣùgbọ́n níwájú àwọn èèyàn kò gbọ́dọ̀ ṣe àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n tó bá ti wà ní pamọ́ lóhun nìkan àbí láàrin àwọn èèyàn tó jọ jọra wọn bẹ́ẹ̀, gbogbo tó bá wù ló lè ṣe. Òun lẹ́ fi rí àwọn òpìdán yẹn láwùjọ tó wà náà lẹ́nìí. Wọ́n máa lẹ́yìn ṣe zìnà jù láwùjọ wà láwọn ṣe zìnà jù àwọn tó ń ṣe ṣẹ̀sìn náà. Kí ló fà á? Látàrí pé nǹkan tí ṣàìtàn ṣe kí ni tó pa á láṣẹ ni. Gẹ́gẹ́ jẹ́ ìsìn sọ wọ́n ní pé lójú tẹ̀yìn ló jọ dán, lójọ zìnà, ojú tí ẹ̀yin wò pé zìnà lójú tí gẹ́gẹ́ jẹ́ ìsìn mọ́ hakíkọ̀ kò yẹ zìnà. Gẹ́gẹ́ jẹ́ ìsìn sọ àwọn nǹkan yẹn ṣàìtàn ló pa wọ́n láṣẹ. So eléyìí ni àwọn àlàyé tí a kò fẹ́ ṣe fún wa. So àwọn àlàyé mìíràn ṣe wà tẹ́ àtúnṣe náà, ṣùgbọ́n látàrí àsìkò, so ibà náà ni ok, ibà ìlànà sí, but wọ́n ní pé inshallah lọ́la àbí pé bi'idhnillahi ta'ala pé a tún padà láti continue láti ṣàlàyé nípa àwọn nǹkan míì tí a tún gbọ́dọ̀ mọ̀ nípa ṣíṣe idán yìí. So bákan náà a mẹ́nubà àwọn kan wà tẹ́ pé wọ́n dúró lórí pé a lè kọ́ idán yìí náà ni. So àwọn ìrújú wọn, so a mú àwọn ìrújú yẹn wá, a sì fọ èsì lórí ẹ̀. So eléyìí níbi tí a lọ sí bi'idhnillahi ta'ala. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.